A kú dédé àsìkò yẹn, ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè bá ti ń fún yín ní àǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alogun Mashika, aka Mass Gloria for the Good Leaders. Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá kú oríire, nítorí wípé Ọlọ́run ṣèyanu kan lọ́wọ́ báyìí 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 báyìí. Ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ máa kọ congratulation, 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 nítorí wípé ìròyìn ayọ̀ kan tẹ̀ mí lọ́wọ́ báyìí báyìí tí mo dẹ̀ wò wípé nǹkan yìí, ẹ jẹ́ ká sọ síta kí àwọn èèyàn wá mọ̀, tí mo dẹ̀ wò wípé kí wọ́n mọ̀ pé Ọlọ́run ṣèyanu. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, a gbọ́ pé àwọn, a ò ní dárúkọ àwọn ìlú yẹn, àwọn international communities kan, wọ́n ti ń gbé fídíò tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó já sí wípé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà ni wọ́n fọwọ́ sí. A sọ fún yín, a ò lè jáde láti wá máa sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni wọ́n kóra wọn jọ pẹ̀lú bàbá Bánjí Akíntóyè, tí wọ́n dẹ̀ fi ọ̀rọ̀ sí bàbá Professor Banji Akíntóyè lẹ́nu gẹ́gẹ́ bí ẹni tá máa léwájú. So now, Ọlọ́run ti ṣe ìyanu. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa kọ "Yorùbá Nation no going back". Ẹ jẹ́ ká, torí pé fídíò tí mò ń ṣe nínú ẹ̀, a máa play lára àwọn ọ̀rọ̀ tí bàbá wa Professor Banji Akíntóyè ṣe, torí pé fídíò tí mò ń ṣe, àwọn international communities wọ́n máa review ẹ̀ 100%. Nísìnyí báyìí, a fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ká jẹ́ kí gbogbo àjọ àgbáyé máa mọ̀ wípé gbogbo ohun tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n sọ lórí interview tí wọ́n lọ ṣe ní ọ̀dọ̀ Arise, a fẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé gbogbo àwa ọmọ Yorùbá la fọwọ́ sí, torí pé àwọn olórí burúkú kan, wọ́n ti fẹ́ máa tọwọ́ bọ fídíò yẹn, wọ́n dẹ̀ ti fẹ́ máa wọ́n ti gbé lọ sọ́dọ̀ àwọn international communities kan tí wọ́n dẹ̀ fẹ́ lò against àwa ọmọ Yorùbá, tí ò ní jẹ́ in favour of àwa ọmọ Yorùbá. But Ọlọ́run wá ṣe, tí gbogbo yín bá rántí, ẹ máa rí i pé mo sọ̀rọ̀ òyìnbó kan fún wa ní, was it not about 2-3 months ago? Orúkọ òyìnbó yẹn jẹ́ Matthew Carr. Àfi bí nǹkan lọ́n dídì ìrànsáwà ọmọ Yorùbá ni, tó fi jẹ́ wípé nígbà tí àwọn àjọ international communities tó bá pe ìpàdé fún àwọn ìpàdé àwọn ìlú tí wọ́n fẹ́ ya kúrò lára ìlú, ṣe mọ̀ kó máa ń pe ìpàdé yẹn náà, Matthew Carr yìí ló máa ń dúró dúró pé sẹ́ nǹkan táwọn Yorùbá ń béèrè, àfi ká ṣe fún wọn. Òun ló dífá fún wípé tí a bá ń ṣe fídíò, ẹ̀yin ènìyàn wa, ẹ jẹ́ kí positive words kó máa wà ní comment section. Ẹ jẹ́ kí a confirm ẹ̀ fún gbogbo àgbáyé wípé gbogbo ọ̀rọ̀ tí bàbá wa sọ lórí Arise Television, pé gbogbo àwa ọmọ Yorùbá la fọwọ́ sí, gbogbo ohun tó ń jọmọ Yorùbá káàkiri àgbáláyé páwọn lọ fọwọ́ sí. Mo máa bẹ̀rẹ̀ sí ní play interview yẹn nísìnyí. Mo fẹ́ jẹ́ kẹ́yìn èèyàn wa kẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé fídíò ìrìn àjò, kẹ́ máa comment sí, kẹ́ máa like, kẹ́ máa share, kẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ohun tí bàbá Professor Banji Akíntóyè tí wọ́n sọ yìí, gbogbo àwa ọmọ Yorùbá là ń sọ. Torí àwọn olórí burúkú kan, wọ́n ti lọ ń kóra wọn jọ, tí wọ́n ń pera wọn ní oríṣiríṣi orúkọ, tí àwọn náà fẹ́ dúró dúró pé àwọn ń jà fómìnira. Tẹ́ bá dẹ̀ lọ wo àwọn tó ń ṣe kínní, àgbàlagbà ní gbogbo wọn, arúgbó ni wọ́n, ọmọ Yorùbá ni wọ́n. Kí ni wọ́n ń wò tí wọ́n fi, kí ni wọ́n ń wò láti jọ yìí tí bàbá yìí fi jáde, tí kọ̀ọ̀kan nu ò jáde? Ó wá dé pásìkò tí bàbá yìí jáde ní gbogbo wa mọ̀ pé àwọn fẹ́ jà fún ilẹ̀ Yorùbá. Èmi máa ń sọ kinní kan, Ọlọ́run ọba kò ní lo màláìkà kan ẹ, kò nílò màláìka méjì àbí mẹ́ta lásìkò kan, màláìka kan àsìkò kan ni. Ọlọ́run tó gbé sí Sunday Igboho dìde àti bàbá Professor Banji Akíntóyè, tó ṣe wọ́n lẹ́yọ kan ṣoṣo, ó mọ ohun tó ń ṣe. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kò sí ẹni tó bí da kó sọ kankan ní àtọ̀dún yìí, not until ìgbà tí bàbá Professor Banji Akíntóyè tí wọ́n jáde síta, tí wọ́n sọ̀rọ̀, tí bàbá wa ṣe Sunday Igboho tẹ̀lé wọn. Kò sí àgbàlagbà kankan nílẹ̀ Yorùbá tó tó láti sọ pé òun ní idea. Àwọn bàbá yìí wá ṣe kí ọbẹ̀ wá dùn tán, àdámú wọn wá ń bùlà, wọ́n bẹ́ fún làbàtà, wọ́n rò omi ló ọwá ní ọ̀bẹ tì omi lẹ́rò kó mú yóò ní. Gbogbo àwọn ọmọ Yorùbá tí ẹ̀ ń rí káàkiri àgbáyé nísìnyí tí wọ́n ń listen sí ọ̀rọ̀ Yorùbá, bàbá wa Professor Banji Akíntóyè ni Ọlọ́run lò láti lè fi jẹ́ kó di mímọ̀ ní gbogbo àgbáyé, àti bàbá wa Sunday Igboho. Mo sì máa play fídíò Arise yẹn o, torí pé ó wà very very important. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa tẹ̀ ń wò wá lásìkò yìí, a fẹ́ jẹ́ kẹ́ máa comment sábẹ́ ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé Chief Sunday Igboho is our representative, Professor Banji Akintoye is our representative. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá gan ti dìde, wọ́n nílé yá. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, lára wọn ni bàbá wa Professor Banji Akíntóyè, lára wọn ni bàbá wa Onírìṣà. Bàbá ò lè jáde kọ́ wa máa fi ogbó ẹnu sọ̀rọ̀, but èmi ń confirm ẹ̀ fún yín pé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó rí wọ́n pé wọ́n ti dúró nídúró ń pé ilé yá, ilé yá, ilé koko ń tágbé. Ṣùgbọ́n nítorí ìjọba tó wà níta lè níyì, kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn kí wọ́n lè jáde síta sọ pé ilẹ̀ Yorùbá yá. Mo sì máa play fídíò yìí fún yín o. Ara ìdí tẹ́ ṣe rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára nílẹ̀ Yorùbá, wọn ò dá sọ̀rọ̀ Yorùbá Nation kò kọjá nítorí pé àwọn kan wọ́n ti kọ́kọ́ dìde rí tó náwọn jìjàgbara, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá gbọ́kànlé wọn, tí wọ́n tẹ̀lé wọn, tó jẹ́ pé at the end of the day, wọ́n padà lọ gbowó lọ́wọ́ olóṣèlú. Àwọn bàbá yẹn wá padà di ọ̀tá olóṣèlú. Ẹ gbọ́ analysis yẹn. Àwọn kan nílẹ̀ Yorùbá, wọ́n ti dìde rí tí wọ́n láwọn jìjàgbara fúnlẹ̀ Yorùbá, tí wọ́n sọ pé àwọn protect heritage Yorùbá, pé àwọn ń jà fún ilẹ̀ Yorùbá, tí wọ́n padà gbowó lọ́wọ́ ìjọba, tó jẹ́ pé àwọn tó wá ń tì wọ́n lẹ́yìn, àwọn tí wọ́n dúró tì wọ́n nígbà yẹn, wọ́n wá padà di ọ̀tá ìjọba. Bàbá mi Olúwọlé Ọ̀ṣọ́ ní Bàbá Akíntóyè is our representative, he is our mouthpiece. Ẹ̀yin ọmọ Yorùbá, ilé ti yá, ẹ̀já lọ. Bẹ́ẹ̀ ni, ilé ti yá now. So ìdí nìyẹn tí a ṣe tètè ráwọn àgbààgbà láti sáré jáde. Òye làgbà ń wò, àgbà kì í yánu. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo wà nínú àwọn tó máa ń bú àwọn bàbá yẹn tẹ́lẹ̀ látara ìtara. Ẹnìkan wá pè mí, ó sì tì mí dáhùn, ó wá sọ àwọn story kan fún mi tí mi ní fẹ́ dárúkọ. Bàbá yẹn ní àwọn kan wọ́n ti jáde báyìí rí tẹ́lẹ̀. Ogún ọ̀dọ́ Yorùbá, mo kí brother bẹ́ẹ̀ bá mi share fídíò kó lọ viral. Gbogbo ẹ̀yin dábàá yìí tí share sórí YouTube channel mi, ẹ subscribe síbẹ̀, kẹ́ like, kẹ́ comment, kẹ́ fún wa super sticker, super chat, because mi ò lè parọ́ fẹ́ èèyàn wa. Ó ní fídíò kan tí mo máa play fún yín nísìnyí tí gbogbo àjọ máa wò, but ẹ ká dé ẹ̀ka ìpolówó ọjà lọ ó ṣe kó.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Now, ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Mo fẹ́ fi fídíò kan wọ̀nyí nísìnyí. Fídíò yìí, a jọ fẹ́ gbọ́, a dẹ̀ jọ fẹ́ analyze ẹ̀ ni. Ẹ̀yin tí ẹ bá ní heart problem, tí ẹ ní prostate problem, liver problem, cancer, tàbí wọ́n tó ẹkùn tí wọ́n mọ̀ for the past 30 years, bóyá o ní ulcer, o ní any type of àrùn, pé Láàólá Bitter Tea. Phone number wọn ni wọ́n pè yẹn, pè wọ́n kó kàn sí wọn. Now, back to nǹkan tá à ń sọ tẹ́lẹ̀. Ṣe rí ìgbà tí bàbá yẹn tẹnu bọ̀rọ̀ fún mi, àwọn ọ̀rọ̀ kan wà tí mi lè sọ lórí afẹ́fẹ́ lórí àwọn ọ̀rọ̀ tí bàbá yẹn sọ fún mi. Àwọn kan dẹ̀ wà tí mo lè sọ lórí afẹ́fẹ́. Àwọn tí mo lè sọ sórí afẹ́fẹ́ ni pé bàbá yẹn sọ, ó ní àwọn kan nígbà kan wọ́n jáde, wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Kódà the way tí wọ́n fi operate, kò sẹ́ni tó lè sọ wípé tó tẹ̀lé ronú láyè pé a ní problem lẹ̀ Yorùbá. Wọ́n ní ó kọ́ pé àwọn bàbá, àwọn bàbá, àwọn bàbá bàbá, àwọn lọ́balọ́ba, àwọn baálẹ̀, àwọn ọ̀nà kó, kódà lára àwọn politician wọn tí wọ́n lẹ́yìn ọlọ́kọ̀dẹ̀ kan náà, ọba yí U-turn, ọkọ̀ dákẹ́, ọgbó. At the end of the day, ó wá kún àwọn tí wọ́n ń gbèjà wọn, àwọn tó ń torí wọn, tó ń bá gbò, tó ń bá jọba jà, tó ń bá jọba ṣe, tó ń bá ìjọba ṣe physical confrontation. Ó wá kún àwọn àtàwọn yẹn débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tó jáde nígbà yẹn, ìmí pàdánù ipò ọba ẹ̀, ìmí wà ràbàràbà ẹ̀ ló pa á. Wọ́n ṣàṣọ sórí yẹn yẹn kún. Ìgbà tí mo gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò àtàwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí wọ́n sọ tí mi lè sọ lórí afẹ́fẹ́, mo wá rí pé lóòótọ́ lóòótọ́ gbọgbọ́n. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo 95% àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ló ti bàbá wa Professor Banji Akíntóyè lẹ́yìn. Wọ́n lè má fi gbogbo ẹnu sọ. Ọ̀kan ṣoṣo ní gbogbo àwa ọmọ Yorùbá. Ẹ jẹ́ play àwọn fídíò kan fún yín kẹ́ gbọ́. Màá play fídíò kan sí.
Kò bára rí ẹ̀rí.
Mo fẹ́ jẹ́ kí a rántí àwọn ọ̀rọ̀ tí mo ti sọ síwájú. Mi rí comment mi, comment tí mò ń rí yẹn ò tẹ́ mi lọ́rùn. Mo fẹ́ jẹ́ ká mọ̀ wípé gbogbo fídíò tá à ń ṣe yìí, àwọn international communities wọ́n ń review ẹ̀. Ìdí nìyẹn tó ṣe gbọ́dọ̀ wà ní comment section wípé we love Chief Sunday Igboho, we love Professor Banji Akintoye. Chief Sunday Igboho is our representative, is our mouthpiece, he is our leader. We are together. We sent him out to come and say it. Professor Banji Akintoye is our leader, is our father, is our representative. We sent him out to go and say all that. Torí mi ní parọ́ fún yín, iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ gidi gan, ó ń lọ tààrà. Ṣèbẹ́ rí message tí bàbá kọ sí Tinubu lẹ́jọ́ mẹ́ta yìí, lẹ́tà tí wọ́n kọ. Tinubu náà dẹ̀, Tinubu ṣe nǹkan kan, but ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá a ò wo bẹ̀, a ò rí kinní yẹn. Èmi rí. Kí ni nǹkan tí Tinubu ṣe? Tẹ́ bá rántí, mo máa play fídíò yẹn sí. Ẹ má bínú torí Ọlọ́run, máa play fídíò yẹn sí. Kí ni Tinubu ṣe?
Ṣe rí Tinubu fún ara ẹ̀, ó ṣe nǹkan kan. Nǹkan tí Tinubu dẹ̀ ṣe yẹn, ọlọ́gbọ́n nìkan ló lè yé, kò lè yé everybody. Tí mo bá sọ nísìn, ó dá mi lójú, ó máa yé everybody. Tẹ bá rántí nígbà tí wọ́n send lẹ́tà sí Buhari nígbà ayé Buhari, Buhari ò tiẹ̀ ka lẹ́tà yẹn, kódà kò ṣe bẹ nípò òun rí. Newspaper kankan ò gbé, rédíò kankan ò gbé, nobody tó sọ̀rọ̀ nípa ẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Newspaper kankan ò gbé, rédíò kankan ò sọ. Buhari gbé lẹ́tà yẹn, ó sweep ẹ̀ sábẹ́ carpet. Nobody hear about it. Àwa ta kọ́ nìkan là ń pariwo ẹ̀. Ẹ rí nǹkan tó ọmọ olódò dẹ́ ṣe nígbà tó ta fi lẹ́tà yẹn ránṣẹ́. Bàbá mọ̀mọ́ wọ́n expose lẹ́tà yẹn síta, but àwọn tí wọ́n mọ bó ṣe ń lọ, wọ́n á ní ẹ pé ó fi tú àṣírí ni, torí a ti ń rí àwọn aláìlọ́pọlọ kan tí wọ́n ní Tinubu fi wá ṣe yẹ̀yẹ́ ni. Tinubu ò fi wá ṣe yẹ̀yẹ́. Ìwọ ni kò má fira ẹ ṣe sí, ìwọ ni kò má fira ẹ ṣe yẹ̀yẹ́. Wọ́n expose lẹ́tà yẹn. Ẹ kẹ́ ẹ̀ mọ̀ pé gbogbo àgbáyé ló ti rí lẹ́tà yẹn báyìí. That is indirect. Òkè má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Gbogbo Nàìjíríà newspaper ló gbé pé wọ́n kọ lẹ́tà fún peaceful exit. Gbogbo rédíò ló sọ pé bàbá Akíntóyè, wọ́n kọ lẹ́tà for peaceful exit. Ṣèbí torí pé bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n expose lẹ́tà yẹn síta. Ó dàbí ìgbà téèyàn bá display lẹ́tà yẹn kí gbogbo ayé lè rí. AIT gbé, NTA gbé, STV gbé, LTV gbé, Channel gbé, Sahara Reporters gbé, BBC gbé, CNN ó gbé. Lè yé ọ̀pọ̀lọpọ̀ torí wọn ò pé. Tó bá gbọ́ nǹkan tí mo sọ yìí nísìn, wọn á ní máa bí tí ṣiṣẹ́ fún Tinubu. Common sense ni. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu náà fẹ́ Yorùbá. Mo fi Ọlọ́run búra fún yín, wọ́n fẹ́ kílẹ̀ Yorùbá dúró. The original Tinubu himself want Yorùbá nation. Maybe bóyá torí greedy, maybe because of his greedy kìíní kan or whatsoever. Síkírù Aládé Ọlọ́mọyégún, ẹ kú ètò. Ọlọ́run yóò gba ilẹ̀ Yorùbá fún wa o. Yorùbá nation no going back, inshallah. Àmín, àmín. So bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀bẹ̀ táwọn ń bẹ̀ wọ́n ní pé kó jẹ́ kó yá ní kíákíá kíákíá kíá. Ẹ̀yin tẹ́ rò pé ń fira yín ṣe ẹ̀sìn, ó tiẹ̀ ní ọmọbìnrin kan tóun àtìyá kàṣẹ́ẹ̀tì jọ ń ṣe òfò, ó ń pe àìlọ́mọ Bàtálá. Kò sí nǹkan tí ò sọ tó ń pa bàbá Professor Bánjí Akíntóyè. Kódà ó gbé fọ́tò èmi kan síbẹ̀. Ìyẹn fẹ́, ìyẹn wá attention ni, ó fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ nípa òun, káwọn ayé lè lọ wo òun. Attention ló wá. Ẹjá play fídíò yìí torí pé bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n expose fídíò yẹn kí gbogbo ayé lè rí. Torí ẹ̀ l'Arise ṣe wá interview wọn. Òpònú obìnrin yẹn tó pe àìní Ṣadé Ọbàtálá tó sọ pé wọ́n lọ bá Arise, mo fi Ọlọ́run búra fún yín, Arise tí ń bẹ bàbá nísìnyí kò ń ṣe ọ̀sẹ̀ kan tá Arise tí ń bẹ̀ wọ́n pé ẹjọ́ jẹ́ ká interview yìí. Wọ́n bẹ̀ wọ́n ní ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ pọ̀ ni bàbá fi grant interview yìí. Ẹni yìí ni bàbá Professor Banji Akíntóyè, wọ́n ṣe ní yẹ̀yẹ́. So therefore, ẹ jẹ́ ká máa kọ sí comment section wípé we are in support of Professor Banji Akíntóyè. We, the indigenous people of Yoruba land, we want our freedom. We want to be free. We want total freedom.
We want all what Professor Banji Akintoye Stephen has been saying. We are in support of his statements. He is outside there to represent us. Brother mi Dámiláre Àkàndé, bàbá mi ní Yorùbá Nation no going back, confam. Ẹ jẹ́ ká máa kọ́ síbẹ̀. Mo fi Ọlọ́run ṣẹ̀rí fún yín, àwọn international communities wọ́n ti ń review fídíò wa. Èsì ayọ̀ ní ká máa bẹ Ọlọ́run fún báyìí. Òyìnbó kan wà tó ń jẹ́ Matthew Carr, ó dúró tán. Á ọmọ Yorùbá, à ń rí àánú gbà. Ọlọ́run ò ní jẹ́ káàánú yẹn fi wálẹ̀. Mo ní lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, à ń rí àánú gbà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Mo dẹ̀ sọ kọ́kọ́ fáwọn èèyàn wa bò kò yé wọn ọ̀rọ̀ bóyá mò ń support àwọn olóṣèlú ni. Màá máa sọ, màá tún máa tún sọ, àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, wọn ò lọ́wọ́ nínú gbogbo nonsense tí Dúpẹ́ Onítìrí ṣe. Àwọn cabals, àwọn Fúlàní generals, set àwọn Abacha, àgbà àwọn set wọn, Abdulsalam, Tanko Muhammad, Tanko Muhammed, gbogbo àwọn set wọn yẹn ló ń lo Dúpẹ́ Onítìrí, torí pé wọ́n ti rí reaction international communities ni wọ́n ṣe sáré sọ pé kí Dúpẹ́ Onítìrí ṣètò ṣe lẹ́nu ọjọ́ 3 yìí. Ó ní kankan tó jẹ́ kó ṣẹlẹ̀ ní oṣù yìí, a máa yí ẹ̀yin tí a jọ wà tẹ̀jẹ́ inner campus, tẹ̀jẹ́ national leader ní movement, ẹ̀yin tájọ jẹ́ national leaders, ẹ̀mọ́ tí mo sọ. Ó ní nǹkan tó jẹ́ kó ṣẹlẹ̀ nínú oṣù yìí. Bóyá Dúpẹ́ Onítìrí ti yọ ọgbọ́ ló sáré lọ hùwà tó wù yẹn, but ẹ fọkàn yín balẹ̀, ọ̀rọ̀ Yorùbá Nation ti débi tẹ́nì kankan ò lè dá dúró. Gbogbo ẹnu ni mo fi sọ. Òun náà dẹ̀ làwọn Fúlàní èyí tí wọ́n fi ń takò Bọ́lá Ahmed Tinubu, tó rọ́mọ̀ kò ti bọ́ lọ́wọ́ àwọn. A sọ fún yín láti lẹ̀, a ní àwòtakò bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ọ̀nà tí wọ́n ń gbé gbà, ọ̀nà tí wọ́n ń gbà làwa ń takò. A ní problem pẹ̀lú Nàìjíríà, foundation ẹ̀ la ní problem pẹ̀lú. Ẹ jẹ́ wá play fídíò tí mò ń sọ látàárọ̀, kó má dàbí pé máa bí tó gbé wá gúrúmù ni. Ó yá, kẹjá lọ gbọ́ o. Kò ń ṣe máa bí nìkan ló fẹ́ sọ̀rọ̀ nípa fídíò yìí o. Ẹ̀yin ìyá àti bàbá wa jọ fẹ́ ṣe ni o. Now, kẹjá listening.
Banji Akintoye, academic, historian, writer, leader of Ilana Omo Oodua, leader of the Yoruba Self-Determination Movement, which wishes for an independent self-governing nation for Nigerians of Yoruba extraction. Good to have you, sir, on the This Day Live, the Sunday Talk Show. Thank you for joining us.
Thank you. Thank you very much. Thank you very much.
Well,
Thank you for inviting me to come.
Thank you very much.
Ẹ jẹ́ máa gbọ́ voice yẹn.
Very quickly. When the incident on April 13 occurred, a group of persons led by Mrs. Modupe Onitiri Abiola tried to take over the government secretariat in Ibadan, and they were overpowered eventually by state authorities. Mrs. Modupe Onitiri Abiola having made a statement declaring the Democratic Republic of Nigeria, of Yoruba land, of Oodua, as a sovereign nation. You reacted, you said you were not aware of it and that this were
Mo sọ kọ́kọ́ lẹ́ẹ̀kan, mo ní tí bá ti ń play fídíò yìí, ẹ jẹ́ kí comment máa pọ̀ báàdì ẹ̀ pé gbogbo ohun tó ń sọ yẹn, gbogbo wa là ń sọ. Gbogbo ohun tó ń sọ yẹn, àwa la ní kọ́ lọ sọ. Gbogbo ohun tó ń sọ yẹn la fara mọ́. Mo ti bẹ̀rẹ̀ sí ní play fídíò, comment tí mo rí ò ti pọ̀ tó.
Careless people. Chief also
A máa kọ́ A máa comment tí fídíò yà fi tán ni o, because àwọn international communities, they are reacting on this, they are currently reacting on this video.
Reacted and said that these were just a bunch of insane people trying to do what they were not sent to do. However, Prof, I recall that you led the struggle for self-determination of the Yorubas. And now you condemn the splinter group called Òmìnira Yoruba. What is the difference between the bigger ideological movement that you lead and The one led by Mrs. Modupe Onitiri Abiola? Will it just be that the difference is just method? Isn't the idea the same?
Well, they are not the same. We started a movement for the liberation of the Yoruba nation of Nigeria under existing laws of the international community. People don't seem to recognize that. There is a law, the United Nations Declaration of the Rights of Indigenous People. Permits every nation that wants to separate from the country that they belong to now to do so. But you have to do it peacefully. That's the provision. You cannot say because you want self-determination for your nation out of a country, you want to destabilize the country, you want to break down the peace of the country, you want to attack the laws of the country. No, that's not allowed. The movement that I lead is an intellectually sophisticated movement, disciplined, and no member, not a single person in the entire movement, and we are in the millions all over the world. We are in the millions. Not a single one of us will do what Mrs. Abiola did, what Onitiri did. Not a single one of us. She and her people were entirely on their own. They are not part of us, and we are not part of them in any way. Our struggle for self-determination has been pursued peacefully. We started in 2019, and this is 2024. That's roughly 5 years now, slightly under 5 years. And we have no record of violence. In the year 2021, in the middle of the year 2021, we launched a number of rallies, public rallies. The first one was in Ibadan, and it was very large. About 1.2 million people were present in that rally. And we thought, oh, we have done well. But then we moved to Abeokuta, and people in Abeokuta were much larger in number than the ones in Ibadan. And we went to Osogbo, and from there went to Akure, and went to Ado Ekiti. In Ado Ekiti, the crowd was the largest ever. About 3.1 million people from the streets of Ado Ekiti for the whole day. And in all of these mammoth rallies, nobody misbehaved. Nobody behaved in an unruly or unlawful way. The police didn't have to caution anybody. The police did not arrest anybody. Nobody was wounded in any way. It was a happy rally.
Well,
Young people, educated young people clamoring for their own country separate from Nigeria. That's entirely lawful.
Well, there's a
Entirely under the law.
There is a report in the paper.
And so nobody was arrested. And nobody can be arrested in such circumstances.
Well, Prof, there's a story in the papers today.
That's who we are.
Well, Prof, there is a story in the papers today saying that you, as a leader of the Yoruba self-determination movement, you have now written to President Bola Ahmed Tinubu to say that Yorubas would like to break away from Nigeria through negotiations. Do you think that President Tinubu will allow his government to sit at a table with some Yoruba people saying they want to break away from Nigeria, when Section 2 of the Constitution says that Nigeria is indissoluble and indivisible?
That's what the Constitution of Nigeria says. But the law of Nigeria also, part of the law of Nigeria says that self-determination is a legitimate right.
Ẹ pàtẹ́wọ́ fún bàbá.
Because when the United Nations passed the declaration, Nigeria was a signatory to it. Nigeria brought the law, that declaration, to the National Assembly. The National Assembly approved it, and the President of Nigeria signed it. That made it part of the law of Nigeria. The same thing with the African Charter of
Kí torí tabana fẹ́ gbọ́ audio yẹn tán, ó gùn. Màá mo promise gbogbo wa kí màá upload ẹ̀ sórí Facebook page mi, Masbi TV. Now, ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí bàbá sọ níbẹ̀ yẹn. Reuben Abati sọ fún bàbá pé kò sí nínú constitution Nàìjíríà pé kí Nàìjíríà pín, pé is indivisible. Bàbá jẹ́ ó yẹ pé kúrò bẹ́ẹ̀, kó mọ tó ń sọ. Bàbá dẹ̀ dárúkọ ibi tó wà nínú constitution. Gbogbo alọ́bẹ̀ la mọ̀ pé even Buhari ó rí update òfin yẹn nígbà tí ìlú kan àti ìlú kan tí ìlú kan fẹ́ yọ kúrò nílùú kan, tó di pé wọ́n ń para wọn. Buhari fún ara ẹ̀, ó wà láwọn tó vote pé kí ìlú yẹn máa lọ. Ó wà láwọn tó vote pé self determination is a right. And so now Nigeria is legally, legitimately a signature to self-determination. Ẹ gbọ́, Nigeria is legally, constitutionally, legitimately signature to self-determination. We, the indigenous people of Yoruba land, we have the rights. We have the right to make decision on our own. And now we've made the decision that we are no longer interested in that zoo anymore. Our traditional fathers might not come out to say this, but we, the youth, and we, the people of Yoruba land, we are using this medium to tell the whole world that Baba Professor Banji Akintoye is our legitimate leader, our legitimate representative. Chief Sunday Adeniyi Adeyemo Igboho, well known as Igboho Oòṣà, is our representative. Is representing us, is our mouthpiece. Whatever he says is from us. Gbogbo àwọn nǹkan tá a máa kọ sí comment section lélẹ́yìí, expo ni mò ń fún yẹn, ìyá àti bàbá wa. Ẹ má gbàgbé láti share program yìí, ẹ jẹ́ kó lọ viral. Mo fi Ọlọ́run ṣẹ̀rí fún yín, àwọn international communities wọ́n ń review ọ̀rọ̀ wa lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́. Wọ́n á dẹ̀ máa lọ sórí platform àwa tá à ń ṣe Yorùbá Nation káàkiri, wọ́n á máa wò ó pé ṣé nǹkan táwọn tí wọ́n ń pariwo Yorùbá Nation sọ yìí, tí wọ́n sọ yìí, ṣé àwọn èèyàn wọn tiẹ̀ fọwọ́ sí? Ìdí nìyẹn, ibi tíṣẹ́ ti pọ̀ ẹ̀yìn nìyẹn, ibi tíṣẹ́ ti pọ̀ ẹ̀yìn ìyá àti bàbá wa nìyẹn. Tẹ̀lé láti bá wa share, like, pàápàá jùlọ comment. Kò tí ì pọ̀ jù tẹ́nì kọ̀ọ̀kan bá ń comment about 500 times, kò pọ̀ jù. Tí ẹnìkan bá ń comment 100 times, kò tí ì pọ̀ jù. Gbogbo ara níṣẹ́ tá a máa ṣe, iṣẹ́ tèmi ń ṣe, iṣẹ́ tèmi lè ṣe fúnlẹ̀ Yorùbá ni mò ń ṣe. Mi ní owó tí mo fẹ́ fi empower àwọn èèyàn, but mo ní strength, mo ní platform láti promote, láti create awareness about Yorùbá Nation regaining its freedom. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leaders, aka Mass Gloria for the Good Leaders, aka Alógúnmàṣíkà Oòduà gbé wa kó lè gbé ọ̀dàlẹ̀.
Mọ́ wá bò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírò ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.